Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ikú pa Muhammadu Anabi wa rọrùn. Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀ kò ní kíkú máa má pa ó. Ẹni àtúrí ẹ̀dá yé dọ́rùn Muhammad ó máa ṣe. Táwọn ló kù tí ò ní kú Anabi ó dìgbà ó.
Ikú pa Muhammadu Ànábì wa Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀ kò ní kíkú máa má pa ó.
Ikú ti pa Anabi ó ti pa.
Ẹni àtúrí ẹ̀dá yé dọ́rùn Muhammad ó máa ṣe. Táwọn kù tí ò ní kú Ànábì ó dìgbà ó.
Ya salam, chai, ikú pa Muhammadu, Ànábì wa rọrùn. Ikú pa Muhammadu, Ànábì mi rọrùn. Bámiwá mi ṣe fẹ́ràn ẹ̀, kò ní kíkú máa má pa ó. Bọ́lúwa mi ṣe fẹ́ràn ẹ̀, kò ní kíkú máa má pa ó. Ẹni àtòrí ẹ̀dá ayé dọ̀rùn Muhammad ó máa, ó máa, ó máa, ó máa ṣe. Ẹni àtòrí ẹ̀dá ayé dọ̀rùn Muhammad ó máa ṣe. Táwa ló tún kù tí yóò ní kú. Ta ló kù tí yóò ní ta? Ta ló tún kù tí yóò ní kú? Ànábì yóò dìgbà o.
Ikú pa Muhammadu Ànábì wa Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀
Ikú pa Muhammadu ó máa ṣe o. Bàbá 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 máa ń bò bàbá máa ń bá ikú ànábì.
Ẹni àtòrí ẹ̀dá yé dọ́rùn Muhammad ó máa ṣe.
Ó dùn mí ó dùn mí o.
Ta ló wá kú tí ò ní kú Ànábì ó dìgbà ó.
Ébà. Ikú pa Muhammadu ànábì wa rọrùn ó rọrùn o. Ikú pa Muhammadu ànábì wa rọrùn. Bólúwa mi ṣe fẹ́ràn ẹ̀ kò ní kíkú máa máa pa ọ́. Ẹni àtúnrẹ̀ ẹ̀dá yé dọ̀rùn Muhammad ó máa ṣe. Ta ló wá kú tí ò ní kú? Ànábì ò dìgbà ó.
Ikú pa Muhammadu Ànábì wa rọrùn.
Ànábì tí ó máa ṣe.
Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀ kò ní kíkú máa má pa ó.
Ó ṣe, ó ṣe, ó ṣe.
Ẹni àtòrí ẹ̀dá yé dọ́rùn Muhammad ó máa ṣe.
Tí ó ní
Ta ló wá kú tí ò ní kú Ànábì ó dìgbà ó.
Ee, Muhammad wáyé ó sì ráyè lò ta ló dàbí ẹ̀ náà. Muhammad wáyé ó sì ráyè lò ta ló dàbí ẹ̀ náà. Oníwà pẹ̀lẹ́ Muhammadu ọmọ Aminatu ni. Àkónẹ́bí lára nínú lára oníwà tútù ni. Bó ṣe wá ṣe tó pẹ̀lú ìwà tó bá ikú ṣọ̀rẹ́ o. Ìyẹn ò sọ pé kó má máa kú ẹ̀yin jàmá mi. Kò máa síkú tí ó pẹ́ dà tí ò ní ní sábàbí. Ṣiṣẹ́ kò máa síkú tí ó pẹ́ dà tí ò ní ní sábàbí. Ààrẹ ni mú mi tó pa lórí tó pa abẹ tó rọrùn. Ààrẹ ni tó kọsẹ̀ lásán tó dẹ ní agbègbè o. Allahu muqaddaru wa nasu musababu. Ọlọ́run ló ní ká dára, ọmọ èèyàn ni ó ṣe sábàbí. Ṣiṣẹ́ Ọlọ́run ló ní ká dára, ọmọ èèyàn láṣẹ sábàbí. Kúlùkùn maridun illa ma shafaitahu. Gbogbo ẹ̀dá lálá rẹ̀ àfẹ́ni Ọlọ́run bá wọ̀ sàn. Ìgbà táàrẹ̀ ń bẹ̀rẹ̀ ọ̀dọ́ mẹ́múná tún ló sùn sí. Ṣàwálẹ̀ sọ ọkùnrin fífún ní sábàbí ikú mú ọmọ wa.
Ikú pa Muhammadu Ànábì wa rọrùn.
Ikú ti pa, ikú ti pa,
Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀ kò ní kíkú máa má pa ó. Ẹni àtòrí ẹ̀dá yé dọ́rùn Muhammad ó máa ṣe.
Oníṣẹ́ ńlá bàbá Fátímọ̀.
Ta ló wá kú tí ò ní kú Ànábì ó dìgbà ó.
Ikú ti pa. Ibẹ̀ ló sùn dájọ́ kejì, orí fífọ́ yìí pọ̀ gan. Ibẹ̀ ló sùn dájọ́ kejì, orí fífọ́ yìí pọ̀ gan. Onídéédé lànà bí àwòkọ́ṣe ló máa jẹ́. Àrẹ̀mú onídéédé lànà bí àwòkọ́ṣe ló máa jẹ́. Ó tọrọ ìyọ̀ǹda lọ́wọ́ ayé Mẹ̀múnà tún kò jọ̀wọ́. Ó tọrọ ìyọ̀ǹda lọ́wọ́ ayé Mẹ̀múnà tún kò jọ̀wọ́. Ó lọ sí yàrá Ẹ̀yìnzàdùn Muhammad ó máa ṣe. Chai, ànábì lọ sí yàrá Àyíṣàtú Muhammad ó máa ṣe. Ṣe lórí fífọ́ Yìí tó ń pọ̀ sí, kò sóhun tó lè ṣe. Ṣe lórí fífọ́ yìí tó ń pọ̀ sí, kò máa sóhun tó lè ṣe. Nígbà tó kọ̀la tí Muhammadu fẹ́ filé ayé lẹ̀ lọ. Nígbà tó kọ̀la tí Muhammadu fẹ́ filé ayé lẹ̀ lọ. Ó ń bẹ ní yàrá pẹ̀lú ọmọ Fatima tá ń sára. Ó ń bẹ ní yàrá pẹ̀lú ọmọ Fatima tá ń sára. Ọ̀nà bí ṣe ń díjú má ló ń lajú, Fatima wà ń bẹ̀rù o. Bó ṣe ń díjú má ló ń lajú, Fatima wà ń bẹ̀rù o. Ó ní bàbá mi, kí ló ń ṣẹlẹ̀ o? Èyí ló ṣẹlẹ̀ rí. Chai, ó ní bàbá mi, kí ló ń ṣẹlẹ̀ o? Èyí ló ṣẹlẹ̀ rí o. Muhammad sọ fún ọmọ rẹ̀ pé Fatima máa fòyà o. Muhammad sọ fún ọmọ rẹ̀ pé Fatima máa fòyà o. Àwọn àpárá tí mo ń rí bí páláhùn tí ń pè mí o. Ó ní láyé yàn ní pẹ̀lú ọ̀la lọ́tún lè rí mi mọ́.
Ikú pa Muhammadu Ànábì wa rọrùn. Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀, kò ní kíkó máa máa pa Ẹni àtòrí ẹ̀dá yé dọ̀rùn, Muhammadu máa ṣe.
Kò ní kíkú máa pa.
Ta ló wá kú tí ò ní kú, Ànábì ó dìgbà o.
Bí kì í bá ṣe pé bí kì í bá ṣe pé ó ní bọ́ láláì sí mọ̀ sí o. Aláùsá tí Ọlọ́run ń bá ní kò ṣe ká o. Òun àti sábàbí ẹ̀ tó mú dání gbẹ̀mí. Aṣáájú ayé Muhammadu Akẹ́yìndé gbẹ̀gbọ́n. Tó bá fẹ́ fìyà lẹ̀ o. Tá bá ń fẹ́ fìyà lẹ̀ fẹ́ níbàrú òfin. Káwọn ọmọ ìyá ẹ̀ nílé mọ̀ lójú àwọn bàgán. Káwá kọ ìgbájú tó dùn fọmọ ìyá ẹni. Lọ́mọ bàbá ó fi súnra kì, ó fi súnra kì, kọ́ má fi jó òfin. Wàhálà ẹ̀yà káfọ́ òkúba, Ọlọ́run kì í wẹ̀ yóò. Wàhálà ẹ̀yà káfọ́ òkúba, Ọlọ́run kì í wẹ̀ yóò. Tó bá dára ọwọ́ ẹ̀ tán fáwọn ẹrú rẹ̀ o. Ó ní nǹkan kan ló ń wẹ̀yìn tó ń bá ṣe tán ẹ̀ o. Ikú àwọn ọ̀rẹ́ tó jáwé ní tòun. Tí ń bá pa wọn tán o, Ọlọ́run ní tí ń bá pa wọn tán ó dùn. Ikú wọn mọ̀ yìí kò dùn mọ́ bá tó lẹ́mìí ẹ̀ gbàlára mú mi ní. Kò dùn mọ́ bá tó lẹ́mìí ẹ̀ pẹ̀lára mú mi ní. Bá wa ṣàlékún ìkẹ́ mọ́mọ́ yàrá bá wa ṣàlékún ìkẹ́ nínú sáré o.
Ikú pa Muhammadu Ànábì wa rọrùn. Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀, kò ní kíkó máa máa pa o. Ẹni àtòrí ẹ̀dá yé dọ̀rùn, Muhammadu máa ṣe.
Ó máa ṣe.
Ta ló wá kú tí ò ní kú, Ànábì ó dìgbà o.
Apá kìíní last minute láti sọ fún wa pé ṣíṣe. Àní lápá kìíní last minute láti sọ fún wa pé lọ́jọ́ Monday ọjọ́ 12 Rọ́bìùlì Awal, òwúrọ̀ kùtù lolúwa mi ránkú sọ̀kalẹ̀ wá ọ sẹ́nu ọ̀nà inú ilé ànábì ó máa ṣe. Ṣáì sẹ́nu ọ̀nà inú ilé ànábì ó máa ṣe. Fatima ló wà pẹ̀lú ànábì lọ́jọ́ Monday yẹn. Ọmọ méje lọ́lọ́run mi jogún fanábì wá. Mẹ́fà ló kún sójú ẹ̀mí, ẹyọ kan ló ṣẹ́kù fún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run mi tó sọ fún Muhammad pé wàlànà bùlù wànà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.